BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Pẹ́pẹ́yẹ lónìjó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ni pẹpẹ ń pa, àjà ló lẹ́rù. Ọjọ́ ajé ni Yorùbá pé òní, àràjẹ jẹun lọ́ọ̀dẹ kó wá, a sì ní sọnù ká tó ń sọnù, àní fàkàrà kan jẹ̀kọ, òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, àníṣe kò ní í talé wa lọ́ọ̀dẹ kó wá. Ẹ̀kú ojúmọ́, ẹ sì kú kàlẹ́ bí gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wà rokoṣo àtúndénú lóní bẹ́ńbẹ́ yẹ́kẹ́ lójúmọ́ òní. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ kú kalẹ́ o, mo kì í.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ti ń gbóhùn bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́, ọpẹ́ náà ní pẹ́ ní sáyé àwo ògbólú, iyì ní fúnni ní ìyàwó iyì. Lágbára lọ́wọ́ Elédùmarè, àní gbọ́rọ̀ àbúrú síra wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ipá òun Bẹ́ẹ̀ ni.
Àmọ̀rírì yín o. Ẹ ṣeun.
Àní àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Inú bíbí wọn ò fi iṣẹ́ mìíràn, ẹ̀dọ̀ fùfú wọn ò bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀ o, nítorí pé àgbà tó ní sùúrù báyìí ohun gbogbo ló ní. Ẹni tó bá ní sùúrù, wọn ní ajogbó ajá tó a sì jáyé ifá mẹ́nẹ́mẹ́nẹ́ bí ẹni láyìn. Mú kí yín kú ìkàlẹ̀ ní gúúsù, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, ní àríwá, ní gbogbo bí èyí tí ẹ wà tẹ́ ẹ ti ń wo iléeṣẹ́ BGI TV ni mo fi ń kí yín. Gbogbo àkókò tẹ́yìn bá wà ń bẹ̀ ni mo kí yín o. Yèyé Gbàgede Àṣà ló kọ mi, Àríkẹ́ oníròyìn. Mo tún ti kó òde lóníràbájì gan àti lónírẹ̀gẹ̀dẹ̀ fìín. Irúwà òjòkó ní mi àgbẹ̀dúdú orí òkèlè akó gàgàrà kíkọ lérúwà àgbẹ̀ ní ìdájà tiwa. Ẹ wò ó, Ojúmọ́ Aláyọ̀ lè ká máa nà ń bẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lánàá tó wá di ìròyìn lónìí là mú wá fún yín lórí Ojúmọ́ Aláyọ̀.
Tọ́, àwọn ìròyìn yẹn ti pọ̀ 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 wájú tèmi.
Wọ́n pọ̀ gan.
Wọ́n tò lọ́wọ́ọ̀wọ́ àfi bí ọmọ iléèwé. Kí ló dẹ̀ dé àwòkà wọn nígbò jẹ́ kó lóyìn làwa. Bàbá ti kọ́, kí ló dé táwọn ní.
Dandan ni kàkà.
Ọ̀dà àkọ́kọ́ ròyìn níta gbangba ojú òpó Daily Platform Times ló wà ń bí níwájú mi ń bí. Ó ń wí pé ẹ jẹ́ kí n sọ fún yín, Olúwa bá mi sọ̀rọ̀ pé mi ni màá gba ìjọba lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari. Mo sì àgbòdo ẹ̀yìn, mo sì ní lọ́kàn sẹ́ wípé màá gbàjọba.
Ìwọ Olúwa ti ń bẹ̀ sọ̀rọ̀ bá gbà ó ló di pásítọ̀ tó bí mo fura sí ọ lẹ́nu ọjọ́ mẹ́ta ètò òwá yìí.
Pé Olúwa ti mú mi síbi iṣẹ́.
Iṣẹ́ Olúwa ló bẹ̀rẹ̀ sí.
Ọ̀dà ẹ̀mí kúkú kọ́, Pásítọ̀ Túndé Bákàrè òun ló mọ̀ sọ̀rọ̀ làbárí ọ̀rọ̀ pẹ̀lú bó ṣe lóun gbòdo, òun tún sì ní gbọ́kànlé kíkún wípé ń gba ààrẹ Buhari bó bá ṣe tán òun lòun ó gbàjọba. Ẹ gbọ́ làbárí láàárọ̀ òní.
Látàrí ayẹyẹ eléyìí ti àyájọ́ ìjọba àwa ara wa, Democracy Day, èyí tó wáyé lánàá nípínlẹ̀ Ògùn tí wàá bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ti tú àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀.
Pé ẹ máa ń lọ, ẹ ṣe lọ lé yín, kẹ́ ẹ máa lè rìn sáyé yín.
Pé kí wọ́n máa lọ lálàáfíà.
Wọ́n máa lọ lálàáfíà ni.
Àwọn gómìnà gómìnà ńlẹ̀ Yorùbá, wọ́n kéde ọjọ́ 3 gbáko eléyìí tí wọ́n fi bẹ̀rẹ̀ sí kẹ́dùn kẹ́dùn pẹ̀lú àwọn tí wọ́n ṣekú pa ní Ọ̀wọ̀ nínú ìjọsìn kan. Ah, hey, làbárí ìròyìn yẹn ń bọ̀ o, ẹ gbọ́ ọjọ́ tó sì máa bẹ̀rẹ̀ síjọ́ wò, ẹ gbọ́ lójúmọ́ òní.
Nínú ìwé ìròyìn The Punch náà ni mo ṣì wá o, nítorí pé màá yan igbákejì mi èyí tí yóò bá mi díje, tájọ díje, running mate tí tájọ díje dupò ààrẹ lọ́túnla Wednesday ni wọ́n yàn án. Ó ṣeé ṣe kí ààrẹ èyí tó ń díje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress kó yan ẹni tí yóò jẹ́ igbákejì rẹ̀, ìyẹn Bọ́lá Ahmed Tinubu ló sọ pé ó lóun á yan igbákejì òun lọ́túnla.
Yèyé gbàgede àṣà.
Ǹjẹ́?
Ah, tèmi ní tiẹ̀ ní tòótọ́, àwọn ọlọ́dẹ tún ti gbàbọ̀dè.
Níbo?
Wọ́n tún ti gbàbọ̀dè. Àwọn gan-an báyìí ni wọ́n ń lọ́wọ́ sí ní tó ní í ṣe pẹ̀lú ìjínigbé tí tún wáyé o. Làbádé ìròyìn ṣọwọ́ ti tẹ̀ wọ́n, báwo la sì ṣe mọ̀ bẹ́ẹ̀? Ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí o. Ẹ kú kalẹ̀.
Ó ṣe Ó ṣe bójúbọ̀ ẹni bá ń ṣe ohun tí ò dáa, ó ṣe làwì. Nínú ìwé ìròyìn The Punch náà ni mo ṣì wà o, níbi tí ọ̀gá àgbà yányán tó gba gbogbo ìràwọ̀ tán yányán nínú iṣẹ́ ọlọ́pàá, IGP, Inspector General of Police Usman Baba, tó ti bu ẹnu àtẹ́ lu ìbọn àyìnyín dàbọ̀ èyí tí wọ́n yìn nílé ijó ní ọjọ́ Wednesday yìí tó kọjá látàrí àwọn ọlọ́pàá èyí tí ń ṣọ́ olórin ìgbàlódé ní Burna Boy. Ẹ gbọ́ Burna Boy, ẹ gbọ́ bí ròyìn bá wọ̀ra.
Burna Boy. Ọ̀dà, ká tó máa wọnú ìròyìn ẹ lónìsàn, ẹ mọ́ gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ notification bell, ẹ like, ẹ comment, ẹ dẹ̀ tún share fáwọn ẹlòmíì káwọn náà mọ tẹ́yìn náà tẹ́ ń gbádùn gan nínú àwọn ìròyìn wa àtàwọn ètò wa níkànnì BGI. Kò wá wọn síbẹ̀ nìkan, ẹ bọ́ sójú òpó Facebook náà, kẹ́ ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí ti Instagram.
Gbàgede Ìmọ̀_22 lórí Instagram. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ wọn lẹ́ẹ̀fì kàn sí yàrá ìpolówó ọjà wa fún ìpolówó ọjà èyíkéyìí tẹ́ ẹ bá ní nílé iṣẹ́ wa ń bí. Lágbára lọ́wọ́ Elédùmarè, ó dá mi lójú pé títà wàràwàrà náà lẹ́ẹ̀ máa tà.
Ẹ̀yin tí wá nígboro ayé, ẹ wò ó pírí lológójì o.
Àìbọ́kùnrin ẹ̀yẹ.
Lórí ìtẹ́ ẹ tó gbádùn wa dọ́ba, ẹ já lòkè lọ́n tá a bá dé àtẹ̀wájú.
Àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ, pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú, àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá, ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo, àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa, àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn àṣàkàrà ní ojú rẹ̀.
Káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti mú wá fún yín àní àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ lánàá tó wá di ìròyìn lónìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó dá mi lójú pé ń gbádùn wa. Bẹ́ẹ̀ bá wá ń gbádùn wa, àwa náà ń gbádùn yín lórí kíni ohun táwa ń gbádùn yín lé lórí òun ni àwọn ìròyìn tẹ́ máa fi ránṣẹ́ yẹn. Comment, ẹ comment, ẹ share, kẹ́dẹ̀ like ẹ̀ kákan lu kíní òun agbami ìròyìn ọ̀hún.
Ọ̀dà, ìròyìn àkọ́kọ́ tó wà wájú tèmi, òun ló ń wí pé Olúwa ló sọ fún mi pé tèmi ni tiyín ní tòótọ́, èmi ní padà gba ìkúdà ṣàkóso lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari nígbà tó bá yẹ̀bá kúrò lọ́fíìsì. Àníṣe bí mo tiẹ̀ gbòdo, mo sì ní lọ́kàn síbẹ̀ wípé Olúwa ló sọ fún mi. Ta ló sọ̀rọ̀ bẹ́ẹ̀? Pásítọ̀ Bákàrì òun ló wí bẹ́ẹ̀, ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Citadel Global Community Church, Pásítọ̀ Túndé Bákàrì, òun ló sì ń dúró síbẹ̀ pé àlọ́ lọ́hún sọ fóun. Òun ní bó tiẹ̀ jẹ́ pé bọ́lá ṣe sọ fóun tó òun gba òdo nínú ètò òdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC láti jọ́mọ oyè Kó lè díje fúnpò ààrẹ gbàjọba lọ́wọ́ ààrẹ Buhari. Ó ní ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ kó rí bó ti lóun ó rí, síbẹ̀ ìgbàgbọ́ tóun ní òyìnbí pínpín. Ó sọ eléyìí fáwọn oníròyìn lánàá wípé ẹ fọkàn balẹ̀, òdo tóun sì gbà ṣẹfẹ́ gbọ́, kì í kàn sí òdo lásán o, ẹ má sì lọ ríro. Àwọn kan wípé kí n má wípé òdo mọ́, wípé kí n wípé zero, nítorí má sọ pé Wọ́n lè rò pé lójú ẹja, kí n má kọjá àyè lọ́bẹ̀ wọn.
Bẹ́ẹ̀ kò sọ pé òfo. Kàn sọ pé òfo.
Zero.
Òforifó.
Zero. So ìyẹn wá ń ṣàlàyé síwájú bí wípé ìròyìn yẹn ó lọ́kàn balẹ̀ pé kò tẹ̀ ní gbéwúdé. Bákan náà ló ń gbóṣùbà káre fún Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ọmọ òye gan nínú ẹgbẹ́ òṣèlú APC wípé jíjáwé olúborí rẹ̀ ṣàfihàn wípé ó ti ṣe dáadáa, kódà wípé oníbọ̀jọ̀bọ̀jọ̀ lápá tó sì lè dá sàmù mú kí ọ kí ọ. Ìròyìn pọ̀, Platform Times gbé, mo kà á jáde bẹ́ẹ̀ láàárọ̀ òní o.
Ó káre bó ṣe kà á jáde òun jẹ́mi náà súré ka eléyìí jáde nínú ìwé ìròyìn The Punch, níbi tí wọ́n ti sọ pé látàrí ayẹyẹ àyájọ́ ìjọba àwa ara wa, ìyẹn Democracy Day tó wáyé lánàá ní ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ó ti tú àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀. Ó ní kí wọ́n máa relé lálàáfíà. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti dáríjì àwọn ẹlẹ́wọ̀n mẹ́fà yìí tí wọ́n dá ẹjọ́ ikú fún wípé kí wọ́n lọ rèé pa wọ́n. Gómìnà ní kí wọ́n má pa wọ́n mọ́ o, àmọ́ kí wọ́n sì wà ní ẹ̀wọ̀n gbére, nítorí pé ẹ̀wọ̀n gbére wọ́n ló tún sàn ju ìdájọ́ ikú lọ. Kọ́lọ̀ má jẹ́ àárí kan bẹ̀ àti ìdájọ́ ikú àtẹ̀wọ̀n gbére, Ọlọ́run níjàwọ̀ orí kankan bẹ̀ o. Pé àwọn mẹ́fà tí wọ́n ti dájọ́ ikú fún yìí, gómìnà sọ pé kí wọ́n wà lẹ́wọ̀n gbére, kí wọ́n má ṣe pa wọ́n mọ́. Ìyẹn gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ó tún wá tú àwọn ẹlẹ́wọ̀n tó tó 40 sílẹ̀ pé kí wọ́n máa lọ ní lálàáfíà, àmọ́ kí wọ́n má gbàgbé o gbogbo ẹ̀kọ́ eléyìí tí wọ́n ti kọ́ nígbà tí wọ́n wà ní àtìmọ́lé tí í ṣe ọgbà àtúniníwàṣe ẹ̀wọ̀n yìí, wípé kí wọ́n mú un lò, kí wọ́n sì rí pé ìwà ọmọlúàbí iná ló jẹ́ wọ́n lógún, ló jẹ́ kókó, ló jẹ́ pàtàkì lókun àyà wọn. Báwọn ṣe tú wọn sílẹ̀ tí wọ́n ń relé. Gómìnà fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ayẹyẹ àyájọ́ ìjọba àwa ara wa ètò wáyé lánàá ní pápá ìṣeré tìgbábọ́ọ̀lù MKO Abiola ní ìlú Abẹ́òkúta tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn ní Dàpọ̀ Abíọ́dún ló ti sọ̀rọ̀ ọ̀hún. Gómìnà Dàpọ̀ Abíọ́dún lòun ṣe èyí níbàámu pẹ̀lú òfin ilẹ̀ wa, òfin orílẹ̀-èdè yìí tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ lọ́dún 1999. Bákan náà ni gómìnà Dàpọ̀ Abíọ́dún ó mà tún rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn olùgbé àti ọmọ bíbí ìlú ìpínlẹ̀ Ògùn, wípé bí ẹ ṣe lo agbára yín tó ṣe pé MKO Abíọ́lá ló jáwé olúborí ní June 12 lọ́dún 1993, ó ní bẹ́ẹ̀ ni kẹ́ ẹ tú yáyá, kẹ́ ẹ tú yàyà bó bá di ọdún 2023, kẹ́ ẹ jáde dìbò fún ẹnikẹ́ni èyí tó bá wù yín. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ olóòrùn ayẹyẹ ni ó kà tán o. Ẹ bá fẹ́ gba balance ìròyìn ọmọ, ẹ kọjá lọ sínú ìwé ìròyìn The Punch èyí tó jáde láàárọ̀ yìí.
Ìròyìn míì tó wà níwájú tèmi òun ni mo ti ń wo àwọn gómìnà nílẹ̀ Yorùbá. Kí ni wọ́n wá ń ṣe? Àwọn gómìnà gómìnà kan nílẹ̀ Yorùbá, wọ́n péjú pésẹ̀ nínú ìpàdé kan tí wọ́n ṣe. Nínú ìpàdé náà ni wọ́n ti wí pé ọjọ́ 3 kan wà táwọn máa yà sọ́tọ̀ láti lè fi kẹ́dùn àwọn tó jẹ́ pé wọ́n bá ìṣẹ̀lẹ̀ àkọlù eléyìí tó wáyé sílé ìjọsìn St Francis Catholic Church eléyìí tí ń bẹ ní Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, eléyìí tó wáyé kọjá láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ó wáyé lọ́jọ́ 5 oṣù kẹfà ọdún 2022. Àwọn ni ọjọ́ Ajé tí í ṣe òní gan-an ni yóò bẹ̀rẹ̀, tí í ṣe ọjọ́ 13 oṣù kẹfà lọ bá ọjọ́ 15 oṣù kẹfà ọdún táwa náà èyí tí í ṣe ọjọ́ 3 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn yóò fi kẹ́dùn pẹ̀lú àwọn èèyàn wọ̀nyẹn ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn gómìnà gómìnà nílẹ̀ Yorùbá ló ṣèpàdé ọ̀hún pọ̀. Àwọn gómìnà ńlá ti rí gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Oǹdó àti gómìnà ìpínlẹ̀ Èkìtì. Gbogbo wọn ni wọ́n fọwọ́sowọ́pọ̀ nínú àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi léde fóníròyìn wípé èyí ó kánilára, kódà ó káni nísan nílẹ̀ Yorùbá táwọn agbésùmọ̀mí Fúlàní tí wọ́n sì ń wọlé wá ṣekú pani sáàyè ọlágbára jù níròyìn yẹn wí o, ọ̀pọ̀ yẹ́yẹ́ bẹ́ẹ̀.
Platform Times ló gbé jáde, mo kà á o láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Punch ni mo ti rí lè tó ń sọ pé màá yan ẹni tí yóò díje ṣe igbákejì lọ́túnla.
Èmi náà ní.
Ìwọ kọ́.
Kí n má ti dùnnú.
Ìwọ wẹ̀, ìwọ bò ó.
Ṣé bàbá wa ń jà bí kákú ni?
Rárá o, èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o. Òǹdíje dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ló bẹ̀ wọ́n ní ó ṣeé ṣe kí ààrẹ tó ń díje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress yan ẹni tí yóò jẹ́ igbákejì rẹ̀ lọ́túnla Wednesday yìí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló máa parí rírí àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC àtàwọn alẹ́nulọ́rọ̀ níbẹ̀ láti lè yan igbákejì rẹ̀ èyí tí yóò bá tí wọ́n jọ díje nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́dún 2023. Ó sì ṣeé ṣe kí onítọ̀hún, kẹ́ni ọ̀hún tí wọ́n yàn jẹ́ igbákejì rẹ̀ náà, kó jẹ́ mùsùlùmí bíi tiẹ̀. Níwé ìròyìn The Punch ń wí láàárọ̀ yìí, wọ́n ní ó lè jẹ́ mùsùlùmí bíi tiẹ̀ ní ó yàn o, torí pé wọ́n ní àwọn èèyàn ti ń lọ́bì, kódà wọ́n ń lọ́ kòkó lórí àdìgbàkejì ààrẹ ti Tinubu tó bá di ọdún 2023. Gómìnà ìpínlẹ̀ Kebbi, àwọn lára àwọn tí ń lọ́bì lọ́kòkó ọ̀hún náà tí a rí ni tí ìwé ìròyìn The Punch dárúkọ ni gómìnà ní ìpínlẹ̀ Kebbi, Àtíkù Bàgùdù, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Borno, Kashim Shettima, àti gómìnà ìpínlẹ̀ Kano, Abdullahi Ganduje. Wọ́n ní ó ṣeé ṣe kí Tinubu yan mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ láti fi ṣe igbákejì ààrẹ tí wọ́n jọ díje dupò bó bá di inú ètò ìdìbò tọdún tó ń bọ̀ ní year 2023.
Tọ́ yèyé gbàgede o.
Mo ń jẹ́ o.
Ìròyìn tó kan ló sáré fà mí tuurutu pé.
Ó tiẹ̀ lọ́gbọ̀ngbọ̀n.
Tóbi tóbi, ó yá, tẹ̀lé mi ká lọ. Òdìnnú ìwé ìròyìn Nigerian Tribune níbi tó ti wí pé ẹ gbọ́ dáadáa, wọ́n ní kójú ó tó fọ́, wọ́n wípé làákìlọ̀ òkú kọ́rọ̀ wọn bá sì dín bá míì ń là á ṣe kígbe tantan. Ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn ti Kìrìsìtẹ́nì tá a mọ̀ sí CAN, wọ́n ń pagi ìkìlọ̀ fún Àtíkù àti Tinubu wípé eléyìí tí ẹ fẹ́ gbìyànjú àti mú Muslim Muslim ticket, wọ́n wípé láyé kọjọ́, ẹ gbọ́dọ̀ gbìyànjú ẹ̀. Bẹ́ẹ̀ bá gbìyànjú ẹ̀ pẹ́rẹ́, ẹ wò ó, ọ̀rọ̀ ò ní lè wọ̀, nítorí n tó wà nílẹ̀ yìí, àwọn wò ó bó ṣe ń lọ làwọn ṣe tètè ń pàgì kìlọ̀. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n fi sóde látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ wọn, ìyẹn Alàgbà Joseph Daramola. Òun ló ṣàlàyé síbẹ̀ wípé ọ̀rọ̀ ẹ̀sìn, a gbọ́dọ̀ wo tọ̀tún tòsì, kámú látọ̀tún kámú látòsì ni. Kò wá yẹ kó jẹ́ pé gbogbo ẹ̀ náà apá abìkan ṣoṣo ní ọ́fíìsì inú ètò ìdìbò gbogbogbò tìtọ́dún 2023 eléyìí tó ń bọ̀ yìí. Ìròyìn ẹ̀ pọ̀ fẹ́jú kẹ̀kẹ́ síbẹ̀, mí ní kájú bá ń lọ lápá abẹ́hùn láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, ọgbọ́n títà ojókòó àwògedengbe omi tó wà wájú mi, wọ́n wí pé The Encounter ló gbé jáde. Àwọn tó jọ́dẹ, àwọn ọdẹ, wọ́n ti gbàbọ̀dè tán po nílẹ̀ yìí o. Kódà àwọn gan-an ni wọ́n tún ti ń di ajínigbé nílùú. Iléeṣẹ́ ọlọ́pàá ló tún ti fọ̀n sóde nípínlẹ̀ Adamawa wípé àwọn ti ráwọ́ tó àwọn ọdẹ kan tí wọ́n tó bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níye tí wọ́n wà nínú ẹgbẹ́ ọdẹ eléyìí tó jẹ́ pé wọ́n wò gẹ́gẹ́ bí àwọn tó yẹ wọn dáàbò bò lù ú. Àwọn ọ̀hún gan ni wọ́n wá lọ ń kó oúnjẹ fún àwọn tí ó jẹ́ ajínigbé ní ìjọba ìbílẹ̀ Fùfórè àti Gírè ní ìpínlẹ̀ náà. Wọ́n tún wá ṣàlàyé pé àwọn afurasí tí wọ́n gbá mọ̀ ń lélẹ́yìí: Anwar Muhammed, ọmọ ọdún 28, Isa Umaru, ọmọ 40 ọdún, Rabiu Muhammed, ọmọ ọdún 19. Wọn láwọn mẹ́tẹ̀ẹ̀ta ní wọ́n gbámú ṣekún látàrí ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ṣe àti ìfitónilétí tó kan iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Wọ́n wá wípé àwọn nǹkan tó bá lọ́wọ́ wọn, wọ́n ní kì í máa ṣe kéré mí. Wọ́n ní kódà agbódegbà gidi ní ẹ́, nítorí pé wọ́n ní àwọn ìbọn alámúléwọ́ lọ́wọ́. Kò wá mọ́ síbẹ̀ nìkan, àwọn ọ̀kadà lòpòpò ti TVS wọ́n náà bá lọ́wọ́ wọn, àwọn oúnjẹ lóríṣiríṣi, kódà àwọn ẹní, àwọn okùn eléyìí tó fi lè so àwọn tí wọ́n bá gbé tó ń jí gbé mú, wọ́n ní gbogbo ẹ̀ náà bá lọ́wọ́ wọn. Nínú àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi sóde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Sulaiman Yahaya Nguroje, òun ló ṣàlàyé ọ̀rọ̀ tó sì fi léde fún oníròyìn wípé Ọ̀rọ̀ ti wọlé dé tán po, kódà ibi àfojúsí ọ̀nà ọ̀fẹ́ gbabẹ̀ mọ́ ní báyìí o, pẹ̀lú ọ̀rọ̀ àwọn tó jẹ́ ọdẹ tí wọ́n tún ti sọ̀rọ̀ àwọn ẹ̀dá ajínigbé ṣàtìlẹ́yìn fàjínigbé nílẹ̀ yìí. Ẹ wo ìròyìn ẹ̀ pọ̀, ọ̀fẹ́jú kẹ̀kẹ́ tí ń wí pé ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ya díẹ̀ àníṣe bọ́ bá ya díẹ̀ ṣebí kò lè yẹ tí ń fà á. Ọ̀pọ̀ yẹ̀yẹ̀ ń bẹ̀ ní káńtà ló gbé jáde.
Nínú ìwé ìròyìn The Punch ni mo máa tẹ̀ pa sí láàárọ̀ tòní, nítorí pé ó ń punch àwọn ìròyìn yẹn síbi, èmi náà sì ń punch ẹ̀ jáde fún yín.
Lóní pọ̀pọ̀pọ̀.
Ẹ lóní pọ̀pọ̀pọ̀, níbi tí ọ̀gá àgbà yányán yìí tó gba gbogbo ìràwọ̀ pátápátá nínú iṣẹ́ ọlọ́pàá, ìyẹn Inspector General of Police Usman Baba, ti bú ẹnu àtẹ́ lu ìbọn àyìnyín dàbọ̀ tí eléyìí tí àwọn ọlọ́pàá èyí tí ń tẹ̀lé olórin ìgbàlódé nìyẹn Burna Boy tí wọ́n yìn ní ilé ijó ilé ìgbafẹ́ kan ní Victoria Island lẹ́kọ̀ọ́. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fi èyí léde lójú òpó ẹ̀rọ abẹ́yẹfò Twitter wọn látẹnu alukoro wọn èyí tí í ṣe Múyìwá Adéjọbí ní àná Sunday. Ìròyìn ọ̀hún sọ pé ìbọn yínyìn lemọ́lemọ́ kólákólá kókókó nílé ijó, tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá èyí tí ń ṣọ́ Burna Boy olórin ìgbàlódé òun náà ni wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Usman Baba wa ní ohun tóun ò lérò rárá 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 gbáà ilé yìí tó ṣẹlẹ̀ yìí látọwọ́ àwọn ọlọ́pàá tòun, àbóhùn láàlá ni. Ó ní bóun bá sùn, ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ jí òun, àwọn ọlọ́pàá tí ń ṣọ́ olórin lásánlàsàn wọ́n ṣe wá máa wá tàpóró gan tí wọ́n máa yìnbọn da ìlú rú. Ó ní èyí kù díẹ̀ káàtó, ó bẹnu àtẹ́ lù ú, ó sì sọ pé ó burú jáì. Ó ní àmọ́ o, Usman Baba ní òun ti gbé iṣẹ́ ọ̀hún rán ọ̀gá ọlọ́pàá yányán ní ìpínlẹ̀ Èkó pé kí wọ́n ṣèwádìí ní fínífíní, ọlọ́pàá èyíkéyìí tí ajé ìwà ìbàjẹ́ ọ̀hún tó bá símọ́ lórí yóò fi mú kàtà òfin. Ìròyìn ọ̀hún pọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ olóòrùn ayé èèyàn ni ó sì kà á tán. Bẹ́ẹ̀ bá fẹ́ gba báláǹsì rẹ̀ lórí bí iṣu ṣe kú bọ́bẹ́ sì ṣe bẹ́, ẹ kọjá lọ sójú òpó ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí. Bó o ní káwá máa lọ sí Abala kejì.
ká máa lọ sábàlá kejì. Ká máa lọ sábàlá kejì. Ẹ má gbàgbé lásìkò yìí, mo mọ̀ pé gbádùn wa, ẹ ń jẹ̀gbádùn àwọn ìròyìn yẹn, kẹ́ ẹ lè máa jẹ̀gbádùn ẹ̀ lóòrèkóòrè àtàwọn ètò wa míì. Ẹ subscribe sí Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe. Tẹ́ bá ti subscribe tán, ẹ tẹ notification bell yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe. Lẹ́yìn ìgbà tẹ́ bá tẹ̀, ẹ like, ẹ comment, ẹ pín fáwọn ẹlòmíì. Gbogbo comment yín sì la máa ń rí, gbogbo èrò yín tẹ́ fi ṣọwọ́ nípa àwọn ìròyìn àti níta àwọn ètò tá à ń ṣe la mọ rírì, nítorí pé àmọ̀pẹ́ yìí lè yan wa, wa lè yan yín, béèyàn jẹ́ tẹni ẹ kò lè máa wo kàn ní ẹni o.
Lórí Facebook, ẹ lọ sí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, gbàgede ìmọ̀ _22, ibẹ̀ la wà. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ lóní wẹ́rẹ́wẹ́ yẹn, òun lẹ́ẹ̀fì kàn sí yàrá ìpolówó ọjà wa, torí pàwọn gbàgbọ́ pé ìpolówó ọjà ńlá gúnmọ̀wò ọjà tá a gbé sílẹ̀ tá a polówó ní ìdòkútà. Wá polówó ọjà yín lórí ìkànnì BGI TV, kẹ́ẹ̀sì máa ta wàràwàrà. Bó o ní ká dókè lọ́hùn náà, ká tó wá kan lu abala ẹlẹ́ẹ̀kejì.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ mà káàbọ̀ padà látòkè lọ́hùn-ún lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ náà la ṣe wà.
A ti ka àwọn ìròyìn yẹn fún yín. Abala kejì tá a wá dé dúró yìí, ibẹ̀ láti máa pẹ̀kẹ́ lu àwọn ọ̀rọ̀ kan, àwọn ìròyìn kan eléyìí tá a ti kà ṣáájú fún yín. Ṣé ẹ gbàgbé pa kàròyìn kan fún yín tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn tó jẹ́ ajínigbé, tó wá jẹ́ pé àwọn tí wọ́n ń fojú wò gẹ́gẹ́ bí ọdẹ aláàbò ìlú gan-an ni wọ́n ń bá ìbọn lọ́wọ́ wọn, okùn lọ́wọ́ wọn, àwọn oúnjẹ lọ́wọ́ wọn, àwọn alùpùpù lọ́wọ́ wọn, eléyìí tí wọ́n ń lò láti máa fi jíyàn gbé? Gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a rí nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ń ṣàlàyé, ó wí pé ibi ẹni agbójú okùn lé wá jẹ ní àgbàmọ́ Nítorí wípé èyí gan ti wá, nítorí tí ọ̀rọ̀ bá délẹ̀ tán, ṣe bí àwọn tó yẹ kéèyàn lọ sábà nù pé àwọn ọlọ́dẹ o, ọlọ́dẹ ìlú wa o, ẹ mọ̀ gbà wá o.
Ẹni agbójú òkun lé àgbà.
Àwa ń sọ wípé wọ́n wá ṣe àkọlù lọ́wọ́, kò ṣe ní ìṣẹ̀lẹ̀ nígbò jẹ́ pé àwọn kan ti gbàbọ̀dè.
Yóò rí bẹ́ẹ̀, nítorí pé kò ní ṣàìrí bẹ́ẹ̀, nítorí pé wọ́n ní àìfọmọṣu tọ́ṣu, àìfọmọ kàtọ́kà bìlísì ní dálẹ̀. Bá a bá fọmọ ṣu tọ́ṣu, tá a fọmọ kàtọ́kà, nílùú fi ráyè, ní fi rójú, ní fi ráyè, ní gbogbo nǹkan ó sì gúnrégé bí ìdodo ẹ̀fọn. Nígbà tó jẹ́ wípé àwọn alábọ̀dé ńlá ń gbà sínú iṣẹ́ ọlọ́dẹ, bó bá ṣe pé kí wọ́n tó gbà wọ́n sínú iṣẹ́ ọlọ́dẹ, wọ́n ṣe ìwádìí fínífíní, wọ́n fi mú fínlẹ̀ lórí ọ̀rọ̀ bóyá olè ló ti jà rí ni o. Torí láyé àtijọ́, èmi gbàgbọ́ wípé bí wọ́n bá fẹ́ gbàyàn sí ìdí iṣẹ́ amòfin, aṣòfin tàbí ọlọ́dẹ, ó ní àwọn ìwádìí kan tí wọ́n máa ń ṣe ńgbà náà. Bóyá ó ti jalè rí ni o, wọn ò ní gbà. Ó ṣẹ̀wọ̀n rí ni o, wọn ò ní gbà. Ó ti ṣe ìwà ìbàjẹ́ kan rí ni o, wọn ò ní gbà. Ṣùgbọ́n ìyẹn àṣemọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn alábọ̀dé tí wọ́n lẹ́bọ lẹ́rù ńlá ń gbà sínú àwọn iṣẹ́ ọlọ́dẹ nílẹ̀ wa.
Jẹ́ wá fún ẹ ní àwọn àpẹẹrẹ kan sí kún ọ̀rọ̀ tó sọ ọ́n. Nínú àwọn ìwádìí kan tèmi ṣe, nínú àwọn ìwádìí kan tí mo ṣe, mo wá rí wípé mi ì tí lórílẹ̀‐èdè Amẹ́ríkà rí o, ṣùgbọ́n mo máa ń jẹ́ tó máa ń ṣèwádìí.
À ń gbọ́.
Mo máa débẹ̀ náà láìpẹ́.
Láìpẹ́.
Ṣùgbọ́n mo wá rí wípé ní orílẹ̀-èdè Amẹ́ríkà, à ń rí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ti làmìlaka. Orílẹ̀-èdè Nàìjíríà rí bí ilé tó ń dàgbàsókè bọ̀, àbí?
Bẹ́ẹ̀.
Ok, kíní kan wà tí ó wà ní àṣẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, bí ẹnìkan bá yìí ṣẹ̀wọ̀n, ẹ gbọ́ mi dáadáa, tó bá ti lọ ṣe ẹ̀wọ̀n rí, yàtọ̀ sí ara àwọn nǹkan kan tí ò ní láǹfààní àti lè ṣe mọ́ láyé ẹ̀ tí ó fi wọlé sùn, kò lè ṣe àwọn iṣẹ́ tó jẹ́ corporate iṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò lè ṣe mọ́. Ó lè mọ bá wọn ṣe kán gbálẹ̀ kan kó ó lè ṣe àwọn Ṣùgbọ́n pé ó wá ń ṣe normal iṣẹ́ pé a fẹ́ lọ gba iṣẹ́ bóyá lábẹ́ ìjọba tàbí lábẹ́ àwọn corporate, kò ṣeé ṣe mọ́ o.
Ó lè ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ó lè kọ́ṣẹ́.
Bí n bá parọ́, èyí tẹ wà lọ́n tẹ̀ wò wá, ẹja mi.
Àbí?
Ìyẹn túmọ̀ sí wípé àwọn máa ń mú nǹkan wọn níbi tó yẹ kán ti mú kó bá lè ṣèṣore síbi tó yẹ kó ṣèṣore sí. Ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn ọ̀nà tí ìjọba ń gbà láti sọ pé ètò ààbò, wípé àwọn dẹ̀ ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ètò ààbò, bí ìgbè èèyàn kàn ń yín àgbàdo sẹ́yìn ìgbà ni.
Sẹ́yìn Ìgbà ni, bẹ́ẹ̀ ni.
Kò wá mọ́ síbẹ̀ nìkan. Ní ti ọ̀wọ̀ tó ṣẹlẹ̀ yìí, a rí lára àwọn aráàlú kan tó bódúró yìí sọ̀rọ̀ wípé kẹ́ẹ̀dẹ̀ máa wá wò ó, àwọn arábí tó wá ṣàkọlù, kódà wọ́n tún ra nǹkan lọ́wọ́ àwọn.
Ìyẹn ni pé àìnífura náà ló padà fa eléyìí tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀, nítorí pé wọ́n ní pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jì, bónílé ò bá fura, olè ní òkò lọ. Mo rò pé mo ti ṣe ètò gbàgede àṣà lórí ìkànnì tá à ń wò yìí, lórí ti Yèyé Gbàgede Àṣà yìí náà, rí pé ká wà lójúfò, ká wà kí gbogbo ọmọ Nàìjíríà ká wà lójú lalákàn fi ṣọ́, nítorí pé kò sí ọdẹ, kò sí ọlọ́pàá, kò sì sí ọmọ ogun orílẹ̀-èdè yìí kankan tí ń ṣọ́ ẹnìkan mọ́, bí kò ṣe pé kó ní kálukú sọ̀rọ̀ ẹ̀ di ààbò ara ẹni làbò òlú, kó máa ṣọ́ rẹ̀, ká máa ṣọ́ra wa, ká sì wà lójúfò bá a bá rí ẹnikẹ́ni tó rìn règbèrègbè tàbí àwọn ojú tá a rírí tí wọ́n kàn ṣàdédé ya wọ àdúgbò. Ìgbà náà ló yẹ ká ti ta àwọn ọmọ ogun tàbí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ wa lólobó.
Bẹ́ẹ̀ni.
Àìwà lójúfò náà ni ó fà á, àbí?
Àti pé a ti ń sùn jù, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, a sì ti gbọ̀jẹ̀gẹ́ jù. Wọ́n ń pe kinní kan ní oorun àsùn forílẹ̀sùká, tàbí ká sọ pé ẹyẹ sọ́gẹ́lẹ̀ oorun èjìká. Oorun kan ni wọ́n ń pè bẹ́ẹ̀. Tẹ́ bá rí ẹni tó bá sun oorun èjìká, mi mọ̀ bí ẹ ti rí, á wá sùn ẹ̀, gbogbo ọrùn á dà lórí èjìká ẹ̀, á ti wọra lọ, kò ní mọ tó ń lọ mọ́ tí wọ́n fi ṣe gbogbo tó fẹ́ ṣe. Kódà bó bá gbọ́ lórí ibi tán bá gbọ́wọ́ ẹ̀ kú lójú oorun yẹn sílẹ̀ báyìí, kò ní mọ̀ tó ló ti sun oorun èjìká ni wọ́n máa ń pè é.
Ẹ má jẹ́ ká sun èjìká ó délẹ̀ tán, irú tọ̀wọ̀ yẹn ṣẹlẹ̀ tán. Ẹ wo ohun táwọn gómìnà wa ṣe nílẹ̀ Yorùbá, wọn ní ẹ ó yẹ kí wọ́n mọ̀nù wọn, ìyẹn ni pé kí wọ́n kẹ́dùn wọn.
Sórí bíbẹ́ náà.
Ọjọ́ 3 wọ́n ní kán fi kédàárò wọn pẹ̀lú àwọn tí ó ti gbẹ́mìí mì.
Ṣé ìdárò yẹn, ṣé ó wá ó dá wọn padà?
Kókó bẹ̀ ni wípé ẹ jẹ́ ká tọpinpin ibi tí a ti ń ṣí ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ tìtò jókòó.
Ìkejì, lágbọ́n ti ọ̀rọ̀ òṣèlú èyí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ tí oníkálukú ti mọ́mọ́ oyè ààrẹ lẹ̀, ẹgbẹ́ òṣèlú méjì kànrànkànràn, àwọn ẹja lónìí ẹgbẹ́ òṣèlú méjì tí ó jẹ́ pé wọn ì bá wọn dùn, People Democratic Party lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń bí àti All Progressives Congress, ìyẹn APC, tí wọ́n sì ti mú ọmọ oyè wọn kalẹ̀ léyìí tí wọ́n tó jẹ́ pé wọ́n ti ṣètò abẹ́lé. Tinubu ni wọ́n fà kalẹ̀ lóyún ti APC. Àwọn PDP, àwọn náà ti fa Àtíkù kalẹ̀ o. Ṣùgbọ́n n tá ń gbọ́, tèmi rò pé akàn ọ̀rọ̀ àpárá ní ó fẹ́ jẹ́ pé ó lè má rí bẹ́ẹ̀, ó kàn lè jọ́rọ̀ ẹnu ni pé àwọn méjèèjì ni wọ́n ń gbé ipò yìí ẹnu, tí ìwé ìròyìn sì ti ń kọ wípé ó ṣeé ṣe kó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn iná ni wọ́n mú. Mo kà á láàárọ̀ yìí nínú ìwé ìròyìn The Punch, mo sì kà á níbí náà wípé Tinubu ní ó ṣeé ṣe kó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ òun ìlò òun ó padà mú tí ó jẹ́ igbákejì òun. Ṣé kinní ọ̀hún ò ti ń dàbí nǹkan bọ̀? Ṣé kò ti fẹ́ máa ní ọ̀rọ̀ ẹlẹ́sìn jẹ̀sìn nínú báyìí? Báwo lọ̀bọ̀ ṣe sorí tí náà kí ò wá ṣe nígbà ààrẹ ti jẹ́ mùsùlùmí? Èmi lérò pé igbákejì ààrẹ kóun náà sì jẹ́ ọmọlẹ́yìn Jésù, kó jẹ́ lẹ́sìn Kìrìsìtẹ́nì, àbí kí lójú ìwòye tiẹ̀?
Tọ́ ẹ, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìgbà táwa náà rí arínúrò yẹn ni wọ́n kọ́ bẹ̀ wọ́n tí ìkéde ẹ̀, ṣùgbọ́n wọ́n wí pé ó ṣeé ṣe.
A sì kà á. Ó ṣeé ṣe.
Ẹ jẹ́ á máa wá wò ó bọ̀, torí tabaníkà wò ó nínú tí ìròyìn kan tèmi tún rí, ẹgbẹ́ ti CAN tàwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, wọn náà ké gbàjarè pé wá ń bí o, àwọn ọmọ tí ń lọ o, pé ṣùgbọ́n nǹkan táwọn ń wò yìí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló fẹ́ rí, kò ní nítẹ̀wọ́gbà lọ́dọ̀ tàwọn o.
Àwọn náà sọ̀rọ̀.
Wọ́n ń sọ gbogbo alámọ̀ lórílẹ̀‐èdè yìí pé ẹ̀sìn onírúurú, àyè sì gbọ́ onírúurú ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n síbẹ̀ ẹ jẹ́ kán ṣe kinní yìí lọ́nà tí yóò fi lọ bó ṣe yẹ kó lọ, tí ò ní sí wípé ogún mi ọ̀tẹ̀ mi tàbáwọn kan fapá jáná. Ìyẹn bẹ́ẹ̀, àwògede ń gbé lápá abẹ. Ìyẹn ò tí màá sọ lórí ẹ̀, kò jù bá ń lọ.
Náà tẹ̀ ní ànítorí àwíjàre kí tó tán lẹ́nu, má tà á láwìn, má jẹ́ ó pẹ́ ń gbá ìṣe láfọwọ́ mú kan bá ti rí mọ́ rèé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ fún tòní.
kí tó
Àmọ́ ẹ má gbàgbé kẹ́ kàn sórí àwọn ìkànnì ayélujára wa gbogbo, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ like, ẹ comment. Ṣe rí èrò yín tẹ́ fi ń ránṣẹ́ ìyẹn, comment yín ń ru wá sókè, ń jíjà wa bí àṣẹ ilé èbó ẹ, ó sì ń jẹ́ káwa náà ò tẹpá mọ́ṣẹ́, ká múra sí i, ká ṣiṣẹ́ takuntakun. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ ni. Lórí Instagram,
Ẹ lọ sí gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó dẹ̀ ń lọ lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀, ẹ fi pè sí yàrá ìpolongo ọjà wa. Ìrọ̀rùn sí ló máa bá dé o láṣẹ Èdùmàrè. Ẹ wò, yóò máa ju yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kí mi pátá, tẹ́ ẹ béèrè mi pé ah, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ń kọ́, ṣàlàáfíà lọ́wọ́, àlàáfíà mọ́ wa o. Ẹ wò ó, pírí lologójì, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí i, àìbọ́kùn ẹ̀yẹ lórí ìtẹ́. Ẹ ṣeun ṣeun, yóò máa ju yín ṣe. Olúwo sì máa nífẹ̀ẹ́ yín náà, nítorí pé mo máa ń sọ̀rọ̀ kan pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wa lẹ́sìn ní tẹ̀ fi ń wò lóòrèkóòrè. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan pè mí lónìí lónìí, ẹ ti gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ mi, Àríkẹ́ oníròyìn, Yèyé Àṣà ni gbogbo yín ń pè mí. Ẹ wò ó, ká tún pàdé lórí ètò Gbàgede Àṣà fún tòní. Gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan náà la máa nà ń bẹ̀ sórí YouTube wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ẹ ní mórí búṣọ ẹnu o, ẹ wá ní ṣàwúre lẹ́yìn gbèsè. Ó dàbọ̀.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.